Ti dàgbà kó tó di pé irú wa jáde ìdí tí a dà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà òun la fún òbí ṣe, àti pé àti inú láti bẹ̀rẹ̀ wàhálà yìí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójúmọ́, torí pé àwa méjèèjì ẹsẹ̀ làwa méjèèjì mú wa. Ìgè àdòbí ẹlẹ́sẹ̀ obì ni ọmọ bí ìyá bá lè kú ó kú, ọmọ bí bàbá bá lè lọ ó lọ. Èèyàn mélòó ló lè gbádùn láyé ìsìn kápẹ́ ìsìn ni cesarean section ni wọ́n ní wọ́n lọ rèé dá, wọ́n nìkan lọ rèé ṣiṣẹ́ abẹ obìnrin ọ̀hún ni. Ṣùgbọ́n ìyá wa dára méjèèjì bí bó tiẹ̀ jẹ́ pé ẹsẹ̀ la mú wa sọ ọmọ tó mú ewu lọ́wọ́, ṣùgbọ́n tí Elédùmarè gbà fún làwa méjèèjì.
Kódà nígbà tá à ń dàgbà bọ̀ nínú ilé, kódà ìyá àti bàbá máa ṣe wá fúnra wa tí wọ́n mọ̀ béèrè pé ṣé Táyé nìwọ ni àbí Kẹ́hìndé?
Ọmọ wa nínú ẹ̀kọ́ current affairs kan wá rí pé ìlú òyìnbó, for example, oríṣiríṣi àwọn ìtàn àtoríkòdì wọ́n sì ń kọ́ àwọn ọmọ wa, adulterated history. Kọ́ máa sọ pé Mungo Park ló discover River Niger, àwa ò ní gbà nítorí.
Bá wá réèyàn kankan lénìí tó ń rò pé bóyá èdè Akúrẹ̀tẹ̀ lédè Yorùbá, irú ohun tí ń gbé orírun àwọn baba ńlá baba rẹ̀ ń gbé sí ni. Ibi tá a dẹ̀ wà lénìí, àwọn òyìnbó ń wá láti òkè òkun láti wá kọ́ èdè yìí.
Èèyàn tó níláárí ńlẹ̀ wa ò ní wọ́n fi lọ́lẹ̀ tàbí ṣe àkọsílẹ̀ fún, débi pé ìtàn àwọn ẹni ẹlẹ́ni ńlá mọ́ fi pìtàn fáwọn ọmọ wa lórí bí wọ́n ṣe ṣèwà wò. Bí wọ́n bá dákọ lágbájá, bí wọ́n dákọ tàmẹ̀dò, ọmọ gbọ́ lágbájá ló ṣe tẹlifíṣàn, lágbájá ló ṣe báyìí, lágbájá ló ṣe tọ̀hún, ẹni tó dá gbogbo àwọn nǹkan tó ń kọ́ àwọn ọmọ wa nínú ẹ̀kọ́ current affairs kan wá rí pé ìlú òyìnbó, for example, oríṣiríṣi àwọn ìtàn àtoríkòdì wọ́n sì ń kọ́ àwọn ọmọ wa, adulterated history. Kọ́ máa sọ pé Mungo Park ló discover River Niger, àwa ò ní gbà nítorí ní tá a fẹ́ fi mú bẹ̀ náà ni wípé English language does not translate to intelligence. Ipò gbédè ìbò túmọ̀ sí pé ọlọ́pọlọ, tí kò lè sọ ìbò kó dùn kò túmọ̀ sí pé ọlọ́gbọ́n ni ọ́, àti pé ò wá gbọ́ èdè ìbò tó jẹ́ pé Yorùbá ló ń sọ kò túmọ̀ sí pé akúrẹ̀tẹ̀ ni ọ́ tàbí ẹni tí ò lọ́pọlọ. Èdè lásán ni, èdè àti báàyàn sọ̀rọ̀ lásán ni, kò túmọ̀ sí pé ẹni tí ó bá wá gbé ìbò ní ìsìn nìkan ló lọ́pọlọ, ẹni tí ò bá gbé ìbò ìyẹn làwa máa fi àwọn fi ìbò yẹn sí nígbà míì láti ṣàlàyé n tá à ń wí, torí pé pọ́nbélé ògidì Yorùbá lèmi fi gbé tòmí kalẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan míì wà tó jẹ́ pé a máa kẹnu nínú Yorùbá. Ó mọ̀ bó wá sọ pé èèyàn kan lọ rèé wíyọ́, ó lójú gbogbo àwọn, ó lójú ẹni tó lè mọ wíyọ́ yẹn sí pé èèyàn lọ rèé fọwọ́ ni.
Wọ́n ti sọ fún wa pé a dàbí kókó àbí bí èèrà, pé tán bá tẹ̀ wá mọ́lẹ̀ pé a léèyàn. Ó wà lára tán fi bú bàbá wa pé ẹgbẹ́ ìwọ tó léèyàn, ṣé o mọ̀ pé ò léèyàn, ò réèyàn bí ọ, tá a bá tẹ̀ ọ́ mọ́lẹ̀ ní ìsìn kò sẹ́ni tí ó bí wá, pé you are such innoticeable.
Tán tún fi bú bàbá
Wọ́n sọ gbólóhùn yẹn lọ́dún náà. Ó pa wá lẹ́kún, ó pa bàbá lẹ́kún, ó pa wá náà lẹ́kún, ṣùgbọ́n ta ni ó gbèjà wa? Ṣùgbọ́n a dúpẹ́ pé Elédùmarè, gẹ́gẹ́ bá gbogbo bọ́ọ̀sì ṣe wí yẹn, ó fi wá gbèjà àwọn òbí wa.
Báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn fans yín obìnrin?
Ibi tó ń lọ ìlágbára pọ̀. Ní nǹkan pẹ̀lú ẹlẹ́ẹ̀kan ẹ̀yìn kí nǹkan tọ́ wò. Àwọn ẹlòmíì ṣe débi pé wọ́n wà bẹ́ẹ̀ mi, wọ́n tún lọ bí lérí ọba. Ó ti gbọ́ láìsí pé wọn mọ̀ pé àwọn méjèèjì pé ìbejì ni á, pé bí wọ́n bá fẹ́ juwọ́lẹ̀ kejì yóò juwọ́lẹ̀.
Ẹni tí ó bá sì jẹ́ pàtàkì láyé kò ní gbé obìnrin sí ohun pàtàkì ní ọkàn àyà rẹ̀, gẹ́gẹ́ bí àwọn ewì àkàgbọ́n kan ṣe sọ. So ẹni tí ó bá tọ́jọ́ lára tán fi mọ́ ń gbé gbogbo ológo ọmọ àtàlágbára ọmọ ṣubú jù lóbìnrin wà.
Lára àwọn ìpèníjà tí mo ti dojú kọ, òun lọ́jọ́ tí wọ́n dẹ páńpẹ́ lẹ̀ fún mi.
Páńpẹ́?
Wọ́n dẹ páńpẹ́ lẹ̀. Àwọn páńpẹ́ tó ìbá tiẹ̀ ṣe pé èèyàn ni, ẹbí èèyàn fàyọ. Bọ̀ wọ́n dẹ páńpẹ́ yẹn lẹ̀. Páńpẹ́ ta ó sì di wàì. Ó mú mi lọ́jọ́ náà tó tọ́. Ojú ọ̀nà Ìbàdàn sílùú Abẹ́òkúta ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Àwọn tínú, àwọn tí ẹ mọ̀ pé inú wa irọ́ wa bá bá ń sọ̀rọ̀ lórí ètò, àwa sì mọ̀. Yóò dùn mọ́ àwọn tó pọ̀ nínú, ṣùgbọ́n àwọn tí ò ní dùn mọ́ nínú náà wọ́n wà níbẹ̀. Àwọn tí ò dùn mọ́ nínú, wọ́n dẹ páńpẹ́ wọn, ó sì ta ó di wàì. Ó mú mi níjọ́ náà. Mo wà láàárín pàlàpàlà, kí n tí ẹ mọ̀ pé ń jáde níjọ́ náà. Ìjọ́ náà mo sọ pé tí n bá lè jáde nínú ìdẹkùn tí wọ́n fi mí sí yìí o, ìní lè ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́. Mo sọ níjọ́ náà torí mo sunkún bá Ọlọ́run sọ̀rọ̀. Ìyá mi ò sí níbẹ̀, bàbá mi ò sí níbẹ̀, eléré ọba gan ò sí níbẹ̀. Wọn ò sì mọ ohun tó ju ọmọ ń dojú kọ lẹ́yìn òdì. Ṣùgbọ́n mo ṣèlérí pé wọn ò ní ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ níjọ́ náà. Mo dẹ̀ sunkún. Ọjọ́ ọ̀rọ̀ tí ì tó ni.
Ṣùgbọ́n àwọn tí ìyá ìbejì gan lé báyìí ò tí ì mọ irú páńpẹ́ tó jẹ́. Ṣùgbọ́n ọjọ́ ò tí ì pé mo fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ dọjọ́ iwájú. Ṣùgbọ́n páńpẹ́ yẹn wá látọwọ́ àwọn tó, gẹ́gẹ́ bí ilé ọba ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tí máa ń tawọ́ sí yàn. Wọ́n nawọ́ wọn jọ́ náà, ọwọ́ wọn dẹ̀ gan mi. Odidi ọjọ́ kan ó ní fi mọ ibi tí mo wà. N ò sì mọ̀ nílé.
Àwọn ìbejì kan wà tó jẹ́ wípé gbogbo ara wọn kìkì ẹ̀bùn. Ọ̀pọ̀ yín máa ń wò wọ́n lójú òpó ayélujára. Tá bá tiẹ̀ ń sọ, ó ń dùn, ṣùgbọ́n báwo la ṣe wá mọ̀ ọ́n délẹ̀délẹ̀? Àwọn ẹ̀bùn ìràwọ̀ méjì kan wà pẹ̀lú mi ń bí, àwọn ọmọ Ìbíkúnlé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo kí yín o, ẹ kú kàlẹ́ ibi tẹ́ ti ń wò wá jákèjádò àgbáyé. Ní dédé àsìkò yìí, ẹ bá wa kí àwọn tó ń wò yín.
Samuel Ìbíkúnlé, Arúgbó Boys ló kọ mi, ààrẹ apèdègbà ilẹ̀ Yorùbá.
Ẹ máa wo èdè yẹn, ẹ máa wo ohùn yẹn, ó pọ̀. Ẹ bá wa kí àwọn tó ń wò yín.
Ààrẹ Emmanuel Ìbíkúnlé, ààrẹ bá àpèdè, ààrẹ atúnlùṣe ilẹ̀ Yorùbá, ààrẹ aṣojú Oòduà ní gbogbo àgbáyé.
Àwọn oyè yìí gan ń kà mí láyà.
Àgbà ńlé, àgbà lóko, àgbà ń bàdàn, àgbà ń fẹ́.
Ẹ gbà ń gbogbo ẹ̀ papọ̀ ni.
A dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè.
Tọ́, ìjọ kan lórí ètò ni ẹ̀ ń sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe wá ń bá a lọ, Arúgbó Boys ni mo sì ń bá wí o. Lẹ wá ní ìbejì tẹ̀yìn o, wípé Ọlọ́run ló ní kí ìyá yín bí yín o, torí ṣe lẹ́kàn ń danú rú. Kí ló jẹ́ kẹ́ sọ bẹ́ẹ̀?
Ìbejì tó jẹ́ pé ìwọ̀nba lèèyàn lè fi tọrọ ọmọ ni, torí pé ó dára, ó dùn ún wò lójú ńgbà tí ó ti ta ti tó báyìí. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣé wọn pé bá fẹ́ bímọ rẹ̀, ìyàwó rẹ̀ là kọ́kọ́ gbé jó nínú òfin inú ọ̀la lọmọ pàǹdọ̀rọ̀ sì ti dàgbà kó tó di pé irú wa jáde ní ìdí tí a dà lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wàhálà òun là fún òbí, àti pé àti inú láti bẹ̀rẹ̀ wàhálà yìí mo fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójúmọ́, torí pé àwa méjèèjì ẹsẹ̀ làwa méjèèjì mú wa. Ìgè àdòbí ẹlẹ́sẹ̀ obì ni ọmọ bí ìyá bá lè kú ó kú, ọmọ bí bàbá bá lè lọ ó lọ. Èèyàn mélòó ló lè gbádùn láyé ìsìn kápẹ́ ìsìn ni cesarean section ni wọ́n ní wọ́n lọ rèé dá, wọ́n nìkan lọ rèé ṣiṣẹ́ abẹ obìnrin ọ̀hún ni. Ṣùgbọ́n ìyàwó dá àwa méjèèjì bí bó tiẹ̀ jẹ́ pé ẹsẹ̀ la mú wa sọ ọmọ tó mú ewu lọ́wọ́, ṣùgbọ́n tí Elédùmarè gbà fún làwa méjèèjì.
Eléré ọba, ohun ẹ̀yin méjèèjì jọra pọ̀ lórí afẹ́fẹ́.
Àwọn èèyàn mọ̀ Àwọn èèyàn mọ̀ wí bẹ́ẹ̀.
Ọgbọ́n wo lẹ̀ ń ta sí i tó fi tó bẹ́ẹ̀?
Ọgbọ́n kankan ò sí ńbẹ̀, ọgbọ́n kankan sí já sì kọ́, torí àwọn baba wa wọ́n ní àtọ̀ arére ńlá fi bí ẹṣin. Bọ́mọ ò bá sì jọ ṣòkòtò á jọ kíjìpá. Báwa méjèèjì bá ń sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà, àwọn èèyàn á máa ṣì gbé síra wọn. Kódà nígbà tá à ń dàgbà bọ̀ nínú ilé, kódà ìyá àti bàbá máa ṣì wá fúnra wa tí wọ́n mọ̀ béèrè pé ṣé Táyé nìwọ ni àbí Kẹ́hìndé? So iṣẹ́ wo Elédùmarè ni.
Ó dáa, wọ́n máa ń sọ wípé orí tí Táyé mú wáyé kọ́ ni Kẹ́hìndé mú wá.
Àwọn á máa wí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin méjèèjì báyìí, ọmọ ìyá kan náà ní, ọmọ bàbá kan sì ní. Iṣẹ́ kan náà mọ̀ lẹ́ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé?
Ó wu Elédùmarè, òun ló dá eyín mọ́ èrìgì. Ó sì wu Elédùmarè ló dá itọ́ pẹ̀ǹtà, òun ló dá máhọ́n. Àfagbé, àfaró, àfàlùkò, àfosùn, àfodídẹrẹ́, àfikóòdì rẹ̀ ṣanranṣanran. Elédùmarè ló dá wa bẹ́ẹ̀. A sọ pé ọ̀nà tá a fẹ́ gbà rèé, a sì sọ pé ọ̀nà tá a fẹ́ yà rèé. Ṣùgbọ́n òun náà gbára lọ, èmi náà náà gbòòrò lọ. Bó tiẹ̀ jẹ́ pàtí kékeré la ti bẹ̀rẹ̀, àti ìjú bí ọmọ ọdún 10 lọ tá a ti ń kéwì, tá a sì ti ń ka oríkì Olódùmarè kiri ilé iṣẹ́ rédíò, tẹlifíṣàn, ilé ìjọsìn láǹgbà tá a wà kékeré. Ṣùgbọ́n ọ̀nà yẹn kọ́ la lérò bá dàgbà, wá kàn fi ń ṣe aláfaraẹ́ àti tí ì ṣe alákòókò kíkún. Ṣùgbọ́n nígbà tóun náà gbára lọ, tèmi náà náà gbòòrò lọ, àwa méjèèjì kódà ẹnìkan kan ò sọ fúnra wọn ìgbà tá a jọ tún fẹ́ bẹ̀rẹ̀ padà pé ká lọ rèé tẹ́ńpẹ́lẹ́ mọ́. Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, èmi wà n'Ìbàdàn, òun wà nípìnlẹ̀ Oǹdó, òun bẹ̀rẹ̀ lóǹdó, èmi bẹ̀rẹ̀ n'Ìbàdàn padà láti tẹ́ńpẹ́lẹ́ pé ká sọ di alákòókò kíkún. Elédùmarè ló ṣe bẹ́ẹ̀.
Yóò ti wá tọ́dún mélòó báyìí tẹ́ ẹ ti bẹ̀rẹ̀? Eléré ọba.
Ọdún tá a bá ń kà á ní méní méjì, May 16 year 2000 òun ló kọ́kọ́ jẹ́ ọjọ́ tá a kọ́kọ́ láǹfààní àti farahàn lórí tẹlifíṣàn móhùnmáwòrán.
Lẹ́yìn tí Ṣé ẹ̀yin méjèèjì papọ̀ ni àbí nìkan?
Bẹ́ẹ̀ ni, àwa méjèèjì. So tá a bá ń sọ fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn pé orí rédíò kọ́ la ti bẹ̀rẹ̀, Orí amóhùnmáwòrán láti bẹ̀rẹ̀. Ibi tá a ti ń kéwì kí, gẹ́gẹ́ bí Samuel Ìbíkúnlé Arúgbó Voice ṣe wí lẹ́ẹ̀kan, ibẹ̀ ni ìkan lára àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ rédíò ìjọba àpapọ̀, Nigerian Television Authority Ìbàdàn, ló ti ṣàwárí wa níbi tá a ti ń kéwì kí pé, ah, irú àwọn ìmọ̀ ìbejì wo rèé, bó o ní wọ́n ṣe ń kéwì tí wọ́n ń ké yìí, ó lágbára, ó jọjọ́ orí wọn lọ. Òun ó sì kó wọn dé orí ètò, òun ó kó wọn dórí tẹlifíṣàn. Nígbà tá a máa ṣe ètò alákọ̀ọ́kọ́ yẹn, ká lọ lẹ́lẹ́ẹ̀kan káwọ̀ padà la pè é. Ṣùgbọ́n nígbà tá a débẹ̀ lọ́jọ́ yẹn tí mo dárúkọ yẹn, lọ́jọ́ yẹn ni àwọn tó jẹ́ olóòtú níléeṣẹ́ rédíò ìjọba, tẹlifíṣàn ìjọba àpapọ̀ ní, à, àwọn ọmọ ìkílẹ̀ ìṣẹ̀lẹ̀ kan ni wọ́n wà o, a fẹ́ fún wọn lábala tó jẹ́ pé lọ́sọ̀ọ̀sẹ̀ ni wọ́n wà láti wá máa fi ewì, wọ́n mọ̀ mú gbólóhùn kan, wọ́n mọ̀ mú tọ́pìkì kan tí wọ́n á máa fi dáwọn ará ilé lẹ́kọ̀ọ́. Bá a ṣe bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ nìyẹn.
Ó dà, ká tó máa tẹ̀síwájú, máa fẹ́ béèrè béèrè kan. Ọmọ bò nìyẹn gan?
Kò nílò pé èèyàn ṣẹ̀ṣẹ̀ ń béèrè. Èèyàn ò gbọ́dọ̀ rí mi kó tún máa béèrè pé ID card Ìbàdàn ńkọ́. Ìbàdàn nílé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yó fìkarahun fọ́ orí mu. Ìbàdàn mọ́jàmọ́jà tó ọjà lọ́jọ́ kìíní àná tó jara àdúgbò gbogbo lógun. A kì í wáyé káṣá ìlárùn, ìjà àgbòrò ńlárùn Ìbàdàn. Ọmọ Balógun Ìbíkúnlé alágbàlá jáyàjáyà àpèwà pa olórí ìjálá bàbá àdògán òǹdó gbóyè.
Ọmọ
ọmọ òkè Ìbàdàn. Ìbàdàn ni wà.
Ẹ̀yin méjèèjì tẹ́ bá ń ṣètò, tí n bá ń gbọ́ ètò Eléré Ọba bákan náà tí mò ń gbọ́ ètò Arúgbó Boys, mo rí pé ẹ ti máa pọ̀nlù yín lé jù. Ìbàdàn ní o, kìnìún kan, ọmọ kìnìún kan, màá tún dúró, màá tún ní kí ló dẹ̀ dé.
Àwa wọn la jó gángan rè wá wọn, àwa wọn la fàdàmọ̀ jagun ìlú Ìjàyè, ẹ̀ ń kàdábọ̀dé Ìbàdàn yọ ambulance àti ẹ̀ǹkìtì ẹ̀ bọ́lẹ̀. Àwa la gbọ́ ṣáṣá ogun mọ́ṣá gbọ́ yàyà mọ́ yàdá kan lùkan ló kò bẹ̀rẹ̀ ọtẹ́ gbòǹgbò ọ̀nà sómi ṣòroṣò. Ìran bàbá tí a ni wọ́n pè láwọn ọmọ abínú fàdéyà. Elédùmarè ṣèlú Ìbàdàn, kì í ṣe ìlú kan. Orígun mẹ́rin nílùú ní. Orígun tó wọ Ìbàdàn lé ní, ó lé ní 500, ṣùgbọ́n láyé àtijọ́ ni ó lé ní 16, ṣùgbọ́n láyé àtijọ́ ni. Orígun tó wọ Ìbàdàn ní ìsìn lé ní yóò tẹ́ 500.
Ó jù bá lọ báyìí.
So Ìbàdàn jẹ́ ìlú kan tó jẹ́ pé adìídì ṣe lára ọ̀tọ̀, àrà ọ̀tọ̀ nínú gbogbo ìlú ni. Àwọn kan náà fi mọ́ pè wá ní the city of first, àwọn ìlú tó jẹ́ pé àwòkọ́ṣe tá àrírú rẹ̀ rí ni. Èmi lè tó lẹ́sẹẹsẹ àwọn nǹkan tó lé ní 200 tẹ́rìn Ìbàdàn tẹ́ẹ̀ní rí ń bò mí.
Ọ̀ya, ẹ sọ díẹ̀, ẹ sọ díẹ̀.
Ńgbà wọn kọ́kọ́ wo gbogbo amalgamation Nigeria ní 1914 pé wọ́n mú North àti Southern Protectorate, wọ́n dà wá pọ̀. Ńgbà wọn ní wọ́n kọ́kọ́ ní yunifásitì àkọ́kọ́ pé bó wọ́n gbé sí àkọ́kọ́ rú rẹ̀, ìlú Ìbàdàn wọ́n fi sí. Nígbà tí wọ́n ní tẹlifíṣọ̀n àkọ́kọ́, kì í ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà nìkan o, kódà nígbà tí wọ́n gbé tẹlifíṣọ̀n wá sí ìlú Ìbàdàn, àwọn ìlú bíi France, àwọn ìlú bíi Spain, wọn tí ì ní ti ń jẹ́ tẹlifíṣọ̀n. So àwòṣàpẹẹrẹ ìlú Ìbàdàn pọ̀ gan ní jàǹtìrẹrẹ pé àwọn nǹkan tá a fi lọ́lẹ̀ tó jẹ́ pé ọ̀dọ̀ wa làwòkọ́ṣe rẹ̀ ti bẹ̀rẹ̀.
Tó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa, tẹ́ bá ń ṣètò bí ìtàn bí ìtàn, ẹ̀yin lẹ́ sọ pé ní aago báyìí Gbénga Adébóyè ó jẹun, bó ṣe ń jẹun lọ́wọ́ ó wá sọ fún ìyàwó rẹ̀ wípé bá ń lọ ṣe nǹkan báyìí nígbà báyìí. Tẹ́ bá sì yẹn tán, ẹ tún mú ti Àyìnlá Ọmọwúrà, ẹ kúrò lórí tiẹ̀, ẹ lọ sọ̀rọ̀ àwọn ọba oríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dúró sóńsojú yín ni.
N tó ṣẹlẹ̀ ni wípé ìmọ̀ n tí mo lọ rèé kọ́ nílé ẹ̀kọ́, ó jẹ mọ́ ìtàn, history. Mo rẹ̀ ṣe diplomatic studies. Mo rí i pé púpọ̀ nínú ìtàn àwọn èèyàn tó níláárí ńlẹ̀ wa ò ní wọ́n fi lọ́lẹ̀ tàbí ṣe àkọsílẹ̀ fún, débi pé ìtàn àwọn ẹni ẹlẹ́ni ńlá mọ́ fi pìtàn fáwọn ọmọ wa lórí bí wọ́n ṣe ṣe wà wò. Bí wọ́n bá dákọ lágbájá, bí wọ́n dákọ tàmẹ̀dò, ọmọ gbọ́ lágbájá ló ṣe tẹlifíṣàn, lágbájá ló ṣe báyìí, lágbájá ló ṣe tọ̀hún, ẹni tó dá gbogbo àwọn nǹkan tó ń kọ́ àwọn ọmọ wa nínú ẹ̀kọ́ current affairs kan wá rí pé ìlú òyìnbó, for example, oríṣiríṣi àwọn ìtàn àtoríkòdì wọ́n sì ń kọ́ àwọn ọmọ wa, adulterated history. Kọ́ máa sọ pé Mungo Park ló discover River Niger, àwa ò ní gbà, nítorí pé odò River Niger yẹn ti wà ńbẹ̀ táwọn bàbá bàbá wa ti ń lò, wọ́n ti fi ń pẹja, wọ́n ti ń mumi, wọ́n ti ń fọṣọ ńbẹ̀. Èèyàn ààrẹ kan ó sì á dé, àjòjì gòdògbò kan ó sì á dé láti ibì kan tí ó wá sọ pé òun lòun ṣe àwárí odò táwọn bàbá wa ní. So ìtàn yẹn làwa ń tún tò ládẹ̀ ń tún kọ wípé bẹ́ẹ̀ kọ́ lórí ìtàn lágbájá, ìtàn tàmẹ̀dò báyìí báyìí lórí, wípé Láàrin ara wa náà, Ọlọ́run dá àwọn èèyàn kan lára ọ̀tọ̀ tó jẹ́ pé a lè fi ṣe àwòṣàpẹẹrẹ ìwà, a dẹ̀ lè wò wọn gẹ́gẹ́ bí àwòkẹ́kọ̀ọ́. A ní nílò láti lè mọ wá àwọn ìbò aláwọ̀ funfun. Àwọn nǹkan yẹn dẹ̀ leléyìí nínú ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ ni. Bó bá wẹ̀yìn mi nísìnyí, eléyìí ló kéré jù nínú àwọn ibi tí mo ti kówèé pamọ́ sí.
Àmọ́ owó gbogbo ẹ̀
Iyò, ìwé kíkà máa ń ṣàfihàn táwọn ẹlòmíì á sọ pé arúgbó boys ẹ̀ dẹ̀ kọ ìwé sínú, ẹ̀ dẹ̀ kọ ìtàn tẹ́ ẹ sọ, ẹ̀ dẹ̀ kọ sínú ìwé.
Táwọn èèyàn máa ń pè lórí ètò.
Mo máa ń sọ pé kò sí ilé ìyára, kò sí ilé ìwé tàbí ibi tó ti ń ta ìwé lónìí tẹ́ ẹ dé, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ra ìtàn ní, ẹ fẹ́ kọ ra ìwé nípa Awólọ́wọ̀, ẹ fẹ́ ra nípa Àyìnlá Ọmọwúrà tí wọ́n ò ní fún yín. Àwọn èèyàn ò ráyè láti lọ rèé kà ni. So àwọn kan fẹ́ràn láti máa kà, àwọn kan fẹ́ràn láti máa kọ. Àwọn tó ń kọ́ yẹn, wọ́n ń kọ́ fún àwọn tó lè kà á. Ṣùgbọ́n àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn ò láǹfààní àti lọ máa kà á, wọ́n fẹ́ràn láti máa gbọ́. Ìdí nìyí tó fi jẹ́ pé àwọn kan wà tó jẹ́ pé ìwé làwọn máa kọ, àwọn kan wà tó jẹ́ pé àwa ó máa fẹnu sọ. Ẹ jẹ́ káwọn tó fẹnu, àwọn tó fi gègé kọ́ yẹn káwọn máa kọ́, káwọn máa fẹnu sọ. Àwọn tó ń fẹnu sọ yẹn, àwọn tó ń gbọ́ máa gbọ́, àwọn tó ń kà ó máa kọ, wọ́n máa kà tàwọn tí ń kọ. Ìdí nu.
Ó dà, látìgbà tí ẹ ti wá bẹ̀rẹ̀, màá fẹ́ kẹ́ ẹ sọ ọjọ́ mánigbàgbé kan, ṣùgbọ́n kẹ́ ẹ tó sọjọ́ mánigbàgbé yẹn, ẹ má gbàgbé, kí ni ìpèníjà tí ẹ ti kojú rí tó jẹ́ pé ẹ ti wò pé iṣẹ́ yìí bóyá ẹ ti ẹ̀ ṣe mọ́ gan? Eléré ọba.
Bàbá sọ̀rọ̀ nípa àwọn ìpèníjà. Àwọn ìpèníjà ń bẹ lóríṣiríṣi, ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run, Ọlọ́run fààyè ọpẹ́ lẹ̀. Tó bá ní kí ni ìpèníjà àkọ́kọ́, òun ni pé b'Elédùmarè bá ń gbé àwọn mọ̀jẹ̀sín píníṣín bọ̀, tó wá ń gbé wọn jókòó ti àwọn ẹgbẹ́ bàbá bàbá wọn, àwọn tá a ti gbọ́ ńgbà táwa wà ń píníṣín, tí wọ́n wá ń di táwa ń di àpèwáwò fún wọn pé àwọn ìbejì tí mo gbọ́ làárọ̀ ń dà. Ọkọ̀ọ̀kọ̀ jẹ́ ní tí ọ̀kọ̀ọ̀kan máa ṣẹ́rù bàyàn, torí tọmọdé bá débi ẹ̀rù ẹ̀rù ọba, tó bá ní lámọ́ ń béèrè rẹ, orí rẹ̀ ó fẹ́ kú lọ́rùn rẹ̀ ńgbà mí pé ah, tí ò sí nǹkan kan kí mo ṣe. Wọ́n á wá pé ọjọ́ kò pé báyìí la ṣe ṣe, báyìí la ṣe tọ̀, ìwọ náà tún ṣe báyìí, tún ṣe báyìí. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọn kì í lè gba pé mọ̀jẹ̀sín ń bọ̀ wá bá wọn bí ipò táwọn jókòó sí wọn. Wọn á mọ táwọ́ díẹ̀díẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wa lọ.
Ẹ bá wa sọ tìyín náà, ìpèníjà kan tí ẹ lè gbàgbé.
Lára àwọn ìpèníjà tí mo ti dojú kọ, òun lọ́jọ́ tí wọ́n dẹ páńpẹ́ lẹ̀ fún mi.
Páńpẹ́?
Wọ́n dẹ páńpẹ́ lẹ̀. Àwọn páńpẹ́ tó ìbá tiẹ̀ ṣe pé èèyàn ni, ẹbí èèyàn fàyọ.
Ṣé lè tán fi ń gbé
Bọ̀ wọ́n dẹ páńpẹ́ yẹn lẹ̀. Páńpẹ́ ta ó sì di wàì. Ó mú mi lọ́jọ́ náà tó tọ́. Ojú ọ̀nà Ìbàdàn sílùú Abẹ́òkúta ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Àwọn tínú, àwọn tí ẹ mọ̀ pé inú wa irọ́ wa bá bá ń sọ̀rọ̀ lórí ètò, àwa sì mọ̀. Yóò dùn mọ́ àwọn tó pọ̀ nínú, ṣùgbọ́n àwọn tí ò ní dùn mọ́ nínú náà wọ́n wà níbẹ̀. Àwọn tí ò dùn mọ́ nínú, wọ́n dẹ páńpẹ́ wọn, ó sì ta ó di wàì. Ó mú mi níjọ́ náà. Mo wà láàrin pàlàpàlà, kí n tiẹ̀ mọ̀ pé ń jáde níjọ́ náà. Ìjọ́ náà mo sọ pé tí n bá lè jáde nínú ìdẹkùn tí wọ́n fi mí sí yìí o, mi ní lè ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́. Mo sọ níjọ́ náà torí mo sunkún bá Ọlọ́run sọ̀rọ̀. Ìyá mi ò sí níbẹ̀, bàbá mi ò sí níbẹ̀, eléré ọba gan ò sí níbẹ̀. Wọn ò sì mọ ohun tó ju ọmọ ń dojú kọ lẹ́yìn òdì. Ṣùgbọ́n mo ṣèlérí pé wọn ò ní ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ níjọ́ náà. Mo dẹ̀ sunkún. Ọjọ́ ọ̀rọ̀ tí ì tó ni. Ṣùgbọ́n àwọn tí ìyá àbèjì gan lé báyìí ò tí ì mọ irú páńpẹ́ tó jẹ́. Ṣùgbọ́n ọjọ́ ọ̀rọ̀ tí ì pé mo fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ dọjọ́ iwájú. Ṣùgbọ́n páńpẹ́ yẹn wá látọwọ́ àwọn tó, gẹ́gẹ́ bí ilé ọba ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn tí máa ń tawọ́ sí yàn. Wọ́n nawọ́ wọn níjọ́ náà, ọwọ́ wọn dẹ̀ gan mi. Odidi ọjọ́ kan ó ní n fi mọ ibi tí mo wà. N ò sì mọ̀ nílé. Ṣùgbọ́n Ọlọ́run yọ mí kúrò ńbẹ̀ nígbà tí ó fi di ọjọ́ kejì. Fúnra mi náà mo padà wálé. Àtijọ́ yẹn, nígbà mo tún padà dé, ẹ̀rù bà mí, ẹ̀rù ayé, wọ́n dẹ̀rù ayé yìí bà mí, ó sì mì mí sìgàsìgà. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹyìn, àwọn ọ̀rọ̀ tá à ń wí yìí dàbí iná nínú eegun ni. Bó ò bá rí sọ, ara ó máa ta wàìwàì. Àtúndúpẹ́ a tún padà díẹ̀. Àtìgbà náà, àwa náà ń ṣe díẹ̀díẹ̀díẹ̀. Ọlọ́run sì ń gbé wa jẹrí.
Eléré ọba, wọ́n lóògùn pọ̀ torí tí ẹ bá ń ṣètò báyìí, gbogbo àwọn kò jọ fọ̀ kò jọ.
Ọfọ̀ kọ́. Gbogbo àwọn nǹkan yẹn, bó bá ti lè sọ Yorùbá tó dán mọ́rán pọ̀, Lójú àwọn tí bá ń gbọ́, ah, ọmọ tí mo ti gbọ́ lẹ́nu ẹ̀ tó sọ pé, ah, Eléré Ọba ẹ ti wà ní level 16 ẹgbẹ́ àwo. Mo ní level 22 mo ti ẹ̀sẹ̀sẹ̀ wà báyìí.
Ẹ ti kọjá ibi tọ́rọ̀ gan.
Level 16 kéré. Nǹkan kan ń bẹ tá à ń pè ní ẹwà èdè. Àwọn nǹkan kan sì wà tá à ń pè ní àgbélẹ̀rọ Yorùbá. Bàbá wa mú àwọn ẹwà èdè yẹn àtàwọn àgbélẹ̀rọ Yorùbá tá a hún, tá a bá tò papọ̀, tá a bá wí lẹ́ẹ̀kan, àjọ ifọ̀ létí ọmọ ẹni tí ò gbọ́ rí dáadáa. Pé bàbá sọ pé bójò bá balẹ̀ ata ṣàràṣàrà, gbogbo wa la mọ̀ pé tójò bá ti ń rọ̀ tí bá ti ń ta sílẹ̀ yóò máa ta ṣàràṣàrà. Orí ìbalẹ̀ kó mọ́ yí nǹkan. Tá a bá wá wí méjèèjì papọ̀ lẹ́ẹ̀kan náà, àjọ bí ẹni pé ẹ ọ̀fọ̀ ni bàbá yẹn wí. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn ẹwà èdè àtàwọn àgbélẹ̀rọ Yorùbá ni.
Ọ̀dà bẹ́yìn ò bá wá sínú ẹgbẹ́, mo jẹ́rìí Arúgbó Boys.
Èmi ò ní nǹkan míì lẹ́yìn Atóbilọ́lá Atóbísìn tí ń jẹ́ Jèhófà. Yàtọ̀ sí yẹn, àwọn ibi tí tinútòde Yorùbá ti yé wọn, òun ni wọ́n ti bí wa n'Ìbàdàn. Àwo ò réèyàn sọ "I love you my children", wọn sọ sí àárí. Kò dẹ̀ túmọ̀ sí pé bóyá wọn ò nífẹ̀ẹ́ wa. A dẹ̀ gbé láwọn ibi tí wọ́n ti máa sọ pé "How was school today?" A gbé láwọn àyíká ibi tí wọ́n ti máa ń kíyàn pẹ̀lú èbó. Ìrántí bóyá lèmi àti ilé ọba ṣèbó ní nílé rí.
Ṣùgbọ́n tẹ́ bá wà lórí ètò ìgbà mi, mo máa ń rí ìgbà mi ẹ̀ka lè sáré kí èbó mọ́lẹ̀ ẹ̀ tún dálẹ̀ lọ ya màní lẹ́ni tó ń sọ Yorùbá bí eléyìí, ọgbọ́n ò lẹ́ta sí.
Ní tá a fẹ́ fi mú bẹ̀ náà ni wípé English language does not translate to intelligence. Ipò gbédè èbó túmọ̀ sí pé ọlọ́pọlọ. Tí pé o lè sọ èbó kó dùn kò túmọ̀ sí pé ọlọ́gbọ́n ni ọ́. Àti pé o wàá gbọ́ èdè èbó tó jẹ́ pé Yorùbá ló ń sọ kò túmọ̀ sí pé akúrẹ̀tẹ̀ ni ọ́ tàbí ẹni tí ò lọ́pọlọ. Èdè lásán ni. Èdè àti báàyàn sọ̀rọ̀ lásán ni. Kò túmọ̀ sí pé ẹni tí ó bá wá gbé èbó nísìnyí nìkan ló lọ́pọlọ. Ẹni tí ò bá gbé èbó ìyẹn la wá máa fi, a máa fi èbó yẹn sí nígbà míì láti ṣàlàyé n tá à ń wí. Torí pé pọ́nbélé ògidì Yorùbá lèmi fi gbé tòmí kalẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan míì wà tó jẹ́ pé a máa kẹnu nínú Yorùbá. Ó mọ̀, bó wá sọ pé èèyàn kan lọ rèé wiyọ́. Ó lójú gbogbo àwọn, ó lójú ẹni tó lè mọ wiyọ́ yẹn sí pé èèyàn lọ rèé fọwọ́ ni. So ìgbà míì wà tó jẹ́ pé èèyàn ò nílò láti sọ ohun tó sọ lédè Yorùbá ní pọ́nbélé èdè Yorùbá yẹn. Ó nílò láti lọ rèé sọ lédè èbó láti yé àwùjọ àwọn tó jẹ́ pé Yorùbá wọn ò jíngírí tó bẹ́ẹ̀. Àmọ́ mú wọlé ẹ̀kọ́ kan kì í ṣe láti fi táàkà tàbí láti fi ṣe àárẹ̀ mi.
Ó dáa. Èdè Yorùbá, àmọ̀ràn wo lẹ lè gba àwọn òbí tó máa ń sábà jágbe mọ́ ọmọ pé stop speaking vernacular, báwọn míì ṣe máa ń sọnù o? Ọ̀yá.
Ẹ rí i pé lọ́pọ̀lọpọ̀ àwa bá fẹ́ lálàá àbí tá a bá fẹ́ ronú, èdè abínibí wa la fi ronú. Bàbá fẹ́ lálàá bí a fẹ́ ronú ni o, èdè abínibí la fi rò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò mọ̀ pé béèyàn ò bá gbọ́ èdè elédè, èdè tara ẹni là kọ́kọ́ gbọ́. Ẹni tí ò bá gbọ́ èdè elédè yóò kọ́kọ́ gbọ́ tara rẹ̀ tí ó yé. Torí ńgbà tó bá gbọ́ ti tiẹ̀ tó yé ọ̀hún ni ó ràn ọ́ lọ́wọ́ láti lè gbọ́ tẹlòmíì dunjúndunjún. Bàbá wa réèyàn kankan lénìí tó ń rò pé bóyá èdè akúrẹ̀tẹ̀ lèdè Yorùbá, irú ohun tí ń gbé orírun àwọn baba ńlá baba rẹ̀ ń gbé sí ni. Ibi tá a dẹ̀ wà lénìí, àwọn òyìnbó ń wá láti òkè òkun láti wá kọ́ èdè yìí. Wọ́n ń rí àwọn ẹwà àti tó wà nínú èdè Yorùbá. Bó o gbọ́ èdè Yorùbá pé kò túmọ̀ sí pé akúrẹ̀tẹ̀ ni ọ́, kò sì túmọ̀ sí pé o lè sọ èdè Yorùbá, o lè sọ èdè èbó bí kà sí nǹkan, kò túmọ̀ sí pé o jọ lọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lónìí ló jẹ́ pé owó ni wọ́n fi wá ń kọ́ Yorùbá tó jẹ́ èdè tiwọn gan. Ká má gbé àṣà wa, ká má gbé sọ́gbó.
Tọ́, Arúgbó Boys, ọjọ́ wo ni ọjọ́ mánigbàgbé tó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ rẹ̀ ṣẹlẹ̀ sí nídìí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí tínú yín dùn jùlọ tẹ́ ẹ̀ tí ẹ lè gbàgbé láyé?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Olódùmarè. Ọjọ́ tẹ́lẹ̀ ọba sọ wípé a lọ rí ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí rédíò, a dẹ̀ lọ rí ṣe ìfọ̀rọ̀dárà akéwì. A wọ mọ́tò lọ ni. Ìgbà tá a máa padà dé, àwọn èrò ti pọ̀ sílé wa. Ah, àwọn ó mọ̀ pé rédíò tí tó báyìí ńgbà náà. Tó bá ti gbọ́ rédíò kan, gbogbo ayé ti gbọ́ ní tùbútùrú Nàìjíríà. Àwọn èèyàn ò, àtìgbà táwọn èèyàn rí wa lórí tẹlifíṣàn, àtìgbà yẹn làwọn èèyàn ti ń fojú sí wa ládùúgbò pé àwọn ọmọ yìí máa jẹ́ èèyàn láyé, wọ́n máa dé, á dé rí èèyàn bí wa. Kò túmọ̀ sí pé a sọ pé àwọn tó bí wa ò kì í ṣe èèyàn o. Torí pé èmi náà máa ń sọ wípé ti pé ò lólówó bí ọ túmọ̀ sí pé Tí mo ń lọ́kàn pẹ̀lú Yorùbá yẹn ni pé kì í ṣe olówó ló bí wa, kì í dẹ̀ ṣe àwọn, ṣùgbọ́n àwọn òbí tó dáa tó yááyì ló bí wa. Ṣùgbọ́n Ọlọ́run fi wá gbóyè fáwọn tó bí wa, torí pé púpọ̀ nínú àwọn èèyàn tó jẹ́ pé ibi tó ti máa ń fojú tẹ́ńbẹ́lú àwọn èèyàn, ṣùgbọ́n Ọlọ́run fi wá gbé ìyẹn jáde. Ọjọ́ yẹn inú mi dùn. Ọjọ́ tí inú mi tún dùn, òun lọ́jọ́ tó jẹ́ pé mo wà nílé. Eléré ọba sọ pé tí n bá dàdúgbò nísìnyí báyìí, gbogbo àwọn èèyàn ládùúgbò wa ibi tó ti bí wa, gbogbo wọn wá tan rédíò lẹ́ lọ́jọ́ yẹn, program wọn wá ń gbọ́. So tí n bá ti wá ń lọ, àwọn tí èyí lanú kí mi tẹ́lẹ̀, ah, Arúgbó Boys, arúgbó, ṣe mọ àwọn tán bí lójú yín, kẹ́ wá di ẹni tẹ́ lọ rè mọ́ dìrẹ̀ bẹ́ẹ̀ fún pé ah, bàbá kíní kan. Ó múnú mi dùn lọ́jọ́ tí mo kọ́kọ́ gbọ́ pé àwọn èèyàn mọ̀ wípé Arúgbó Boys táwọn ń gbọ́ yẹn kì í ṣe àjèjì ará ìta kankan, ọmọ tí wọ́n bí wájú àwọn ni.
Ẹ̀yin ńkọ́?
Ẹ bàbá sọ pé ọjọ́ tí inú mi dùn pọ̀, ó jẹ́ bí Arúgbó Boys ṣe sọ lẹ́ẹ̀kan, wọ́n ti sọ fún wa pé a dàbí kókó àbí bí èèrà, pé tán bá tẹ̀ wá mọ́lẹ̀ pé a léèyàn. Ó wà lára tán fi bú bàbá wa pé ẹgbẹ́ ìwọ tó léèyàn, ṣé o mọ̀ pé ò léèyàn, ò réèyàn bí ọ, tá a bá tẹ̀ ọ́ mọ́lẹ̀ nísìnyí kò sẹ́ni tí ó bí wá, pé you are such innoticeable.
Tán tún fi bú bàbá
Wọ́n sọ gbólóhùn yẹn lọ́dún náà. Ó pa wá lẹ́kún, ó pa bàbá lẹ́kún, ó pa wá náà lẹ́kún, ṣùgbọ́n ta ni ó gbèjà wa? Ṣùgbọ́n a dúpẹ́ pé Elédùmarè, gẹ́gẹ́ bá Arúgbó Boys ṣe wí yẹn, ó fi wá gbèjà àwọn òbí wa, nítorí gbogbo irú àwọn tó wí gbólóhùn bẹ́ẹ̀, wọ́n padà fẹnu wọn túbá. Kódà wọ́n wà lára àwọn tó jẹ àǹfààní tí Elédùmarè ṣe fún wa. Lọ́jọ́ tí mo lọ sí US Embassy pé mo fẹ́ lọ pé gba visa US, mo rí àwọn tó nífọ̀n tí wọ́n lè kánná, àwọn tí wọ́n gbé ọkọ̀ dẹ̀ǹkùdẹ̀ǹkù, àwọn tí wọ́n jẹ́ èèyàn nú ayé, tí wọ́n wá ṣe interview lọ́jọ́ yẹn, tí wọ́n dẹ̀ ń deny wọn ní visa. Mo wá débẹ̀ tán, èmi ọmọ ìyá àbèjì, ọmọ ìyá ilé ìta, wọ́n wá fún mi níwèé ìrìnnà pé Amẹ́ríkà yá. Lọ́jọ́ tí mo wá láǹfààní àti lọ sókè òkun, tí mo sọ̀kalẹ̀ ní airport, tí mo wọnú bàálù, tí mo wá rí i pé wọn ò dúró lásán dè mí, mo rí i pé àwọn èèyàn fi mọ́tò dúró dè mí ní airport pé eléré ọba, you are welcome. Ibẹ̀ yẹn lẹ́kún ti gbọ̀n mí. Ó wà lára ọjọ́ tó lámì àfiyèsí pé ṣé páwọn ọmọ tí ò jẹ́ èèyàn jò ní àṣé wọ́n padà mọ́ sọ àwọn èèyàn gan dèèyàn, àṣé òkúta tá a kọ́ lẹ̀, àṣé ó lè di pàtàkì igun ilé. Ó jẹ́ ọjọ́ kan tẹ́kún gbọ̀n mí pọ̀.
Ó dáa, ìgbà tẹ̀ ń bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ṣé ẹ ti rí gbà kan rí táwọn òbí yín sọ pé panumọ́, o ò lè ṣe irú iṣẹ́ yìí o? Ṣé a ti rí rí? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Arúgbó Boys.
Àwọn èèyàn kan máa ń fẹ́ fi ọmọ kẹran sórí ráìsì ₦5. Mo máa ń kọ̀wé nínú ìwé mi tí mò ń kọ lọ́wọ́ ńsìn. Mo kọ síbẹ̀ wípé when I heard that, ìgbà tí mo gbọ́ pé àwọn tó máa ń kọ̀wé inú wọn è dùn, àmọ́ àwọn tó bá ṣe oríire láyé, gbogbo wọn ní ìbẹ̀rẹ̀ pẹpẹ wọn è dáa, àbí pé gbogbo wọn làwọn òbí wọn máa ń kọ̀yìn sí. Èmi náà kọ́kọ́ lọ ronú pé irọ́ ò ní pa mọ́ bàbá àbèjì àti ìyá àbèjì náà pé wọ́n ṣe fún mi pé bí wọ́n ti sọ pé wọn ò jẹ́ kí n so níta máa ń gbọ́ púpọ̀ gbà ni pé àwọn òbí mi ò wọ́n support mi, wọ́n ṣe kinní kan, wọ́n wá pé jẹ́ kí èmi náà lọ rí ihun irọ́ lé bọ́, irọ́ ló máa jẹ́, torí pé ìyá àbèjì ò wọn pa mọ́ wa lẹ́nu rí. Kódà àwọn gan máa ń béèrè tá a bá délé ńjọ́ mi pé ní tẹ̀yìn ọmọ yìí lọ sí sọ lórí rédíò yìí, ibo lẹ ti ń rí, ibo lẹ ti ń gbọ́ gbogbo àwọn nǹkan tẹ̀ ń wí? Torí pé àwọn ò mọ̀ wípé àwọn ṣùgbọ́n ọmọ èkó kékeré lójú ìyá rẹ̀, ibo lẹ́yìn ọmọ yìí ti ń rí tẹ̀ ń wí, ní tẹ̀ ń wí ìjọjọ orí yín lọ. So wọn ever pa wá lẹ́nu rí, ṣùgbọ́n àwọn ìgbà kan wà táwọn èèyàn lọ rè dẹ́rù bà wọ́n, tí wọ́n sọ pé ògúnná gbòǹgbò rẹ méjì, so fi wá fẹ́ tí wọ́n bomi lẹ́ẹ̀kan náà. Ó mọ̀ pé iṣẹ́ ayé làwọn máa ń ṣe ni, sáwọn méjèèjì ló tiẹ̀ yẹ kó wá ta lọ sírú ìdí iṣẹ́ báyìí. Iṣẹ́ ayé ni ó mọ̀ pé wọ́n máa ń ṣe báyìí, wọ́n dẹ́rù rẹ̀ bà wọ́n, wọ́n sì sọ fún wọn nígbà náà. Ṣùgbọ́n a sọ fún wọn wípé àwa ní ayérayé tó lè gbé ayé mì. So wọ́n discourage wa rí.
Àwọn òbí yín ò tí ì sọ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí yóò kó bá iṣẹ́ ìsìn yín sí Ọlọ́run?
Ìyẹn wà o, torí láti píníṣín ni wọ́n ti yọ̀ǹda wa fọ́lọ́run. Samuel a máa play keyboard nínú ilé ìjọsìn ńgbà náà, èmi a máa play guitar, kó tó di pé a kẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, a sì ṣàwárí òtítọ́. Ṣùgbọ́n nígbà tí iṣẹ́ ìbẹ̀rẹ̀, lára àwọn nǹkan tó kọ́kọ́ bẹ̀rù tí ó bẹ̀rù lọ́wọ́ ìyá mi ni pé wọ́n ní iṣẹ́ ayé ní àwọn ọmọ yìí ṣe, pé wọ́n ó sì wọnú ayé lọ, torí wọ́n nígbàgbọ́ pé gbogbo ẹni tí ó bá ẹ pé wọ́n fètò Ọlọ́run lẹ̀ pé àti pé gbogbo ẹni tí ó bá ṣiṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, Yóò ní í ṣe pẹ̀lú bẹ́mi lò àti oríṣiríṣi àwọn nǹkan bẹ́ẹ̀. Wọ́n dẹ́rù rẹ̀ bà wọ́n gbà yẹn, àwọn náà sì lẹ́rù yẹn lára. Ṣùgbọ́n nǹkan tó bọ́gbọ́n mu kan tí wọ́n ṣe kò ní wọ́n fà wá lé Ọlọ́run lọ́wọ́. Kì í sì fi ọ̀rọ̀ àdúrà ṣeré ńgbà kankan pé tó bá jẹ́ pé Ọlọ́run ló fún òun, ní tá yóò fi pamọ́ sọ́wọ́ òun, òun ò ní béèrè rẹ̀ lọ́wọ́ ẹ̀. Tó jẹ́ nìkan tó jẹ́ pé ó máa ń ràn wá lọ́wọ́ gan nípasẹ̀ àdúrà. Yàtọ̀ sí yẹn, bẹ́mi àti Samuel Ìbíkúnlé Arúgbó Boys bá ń ṣètò lọ́wọ́, bẹ́yìn ṣe lẹ́ ń gbádùn rẹ̀ tóun. Ìyá àbèjì ní báírò àti ìwé ńlé tí ọmọ fi kọ́lẹ̀ pé eléyìí tó wí kò yẹ ọsọ débẹ̀ o, eléyìí yẹ kó sẹ́nu kù lé lórí. Tó jẹ́ èèyàn kan tó jẹ́ pé bàbá ń wí àwọn nǹkan míì lọ́wọ́, yóò pe nọ́mbà rẹ̀ lásìkò bá náà, ọmọ pé tí ń gbìyànjú àti sọ fún wọn ni pé tí bọ́tìnì ètè lórí tó ń wí òun, ó ti ń lọ jù.
àwọn òbí tún ń bá yín lọ nínú
So lára ẹni tó ó ṣẹlẹ̀ ńgbà kan tó jẹ́ pé nílé iṣẹ́ rédíò tèmi wà, wọ́n fún mi ní aago 9:30 sí aago 11. Wọ́n wá fún Samuel Ìbíkúnlé Arúgbó Boys ní aago 9 sí aago 11. Bí àbèjì bá wá gbọ́ Samuel Ìbíkúnlé Arúgbó Boys, tó bá yín síbí díẹ̀, tó bá tún ti lọ polówó ọjà, yóò tún gbé síbí díẹ̀ pé díẹ̀ tún gbọ́ eléyìí náà láti mọ̀ ṣe pé kí ni ìtọpinpin pé ṣé a ò kọjá àlà, ṣé gbogbo ògbọ́n a sì ń ṣe láti máa bògo fọ́lọ́run. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ èèyàn kan tó jẹ́ olùgbàgbọ́ àti olùjọsìn Ọlọ́run tí ò sì fi ìbáwí àti ìkówa níjàánu kò fi ṣeré.
Arúgbó Boys, ta ló fún yín lórúkọ yẹn? Àbẹ́yìn lẹ́kàn jíjọ́ kan ẹ mọ fúnra mi ló kọjá rí Arúgbó Boys, ẹ̀ sì tì ní irun funfun o.
Nígbà tí àwọn èèyàn bá fẹ́ dórí rédíò, àwọn èèyàn mọ̀ pé àwọn ní kọ́ńbọ̀dù èdè, igi sogbá ọ̀rọ̀, àgbọ̀ngbẹ èdè kíní, mi ò go against ẹ o. Ṣùgbọ́n èdè ọ̀rọ̀, kànga èdè, kànga ọ̀rọ̀, gíláàsì ọ̀rọ̀, gòrò kan kò bẹ́ mi lára mu. Àti ilé ẹ̀kọ́ ni wọ́n ti fún mi lórúkọ yẹn. Kó tiẹ̀ rí pé mo tiẹ̀ lọ ilé ẹ̀kọ́ rárá ni. Láàárín àwọn ọ̀rẹ́ wa, mo fẹ́ràn láti máa gbọ́ Odòláyé Àrẹ̀mú. Àwọn tó bá dẹ̀ máa ń gbé tòmí, wọ́n mọ̀ pé mo máa ń lò dáadáa. Odòláyé Àrẹ̀mú, Lìkálímù Kàìbà, Ògúndàrè Fọ́nyánmu, àwọn orin ayé ìjọ́un, mo fẹ́ràn wọn. Àti pé n ò kúndùn kí n máa kojú bo òkun sọ́rùn, máa wọ bẹ́líìtì, máa de táì mọ́, máa wọ suit. So gbogbo àgbàgbà tí àwọn èèyàn bá ti wá ń kọ orin hip hop, mi kì í gbọ́. So mi ò kì í gbọ́, mi kì í gbọ́. Àfi tó bá ta sí mi létí. Ṣùgbọ́n pé kí n lọ rèé kó ara mi lọ rèé rà. So gbogbo àwọn ìgbà yẹn làwọn èèyàn sọ pé, "Ah, ewé fi lè lẹ́ǹtì ẹ̀ jàre. Boys tí ń ṣe bí arúgbó." Tí n bá múra ńgbà náà lọ́jọ́ Monday táwọn èèyàn ń wọ suit àti nígbà mo tún kọ́ àwọn ọmọ nílé ẹ̀kọ́ tó mú iṣẹ́ olùkọ́ rí. Ọjọ́ Monday mi ò kọ́ ẹsẹ̀ kí ọrùn ní tàbí kí n kọ́ àǹkárá ọrùn kí n mẹ́mú fìlà. Wọ́n sọ pé àbẹ́ẹ̀rí bí boys ṣe ń ṣe bí ọmọ èké, bí boys ṣe ń ṣe bí arúgbó. Ẹ fi lé ilé ìjàre, arúgbó boys ni, arúgbó boys. Ṣùgbọ́n tí màá bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mi ò wulẹ̀ wá orúkọ lọ. Arúgbó boys náà ni ẹ máa pè mí. Torí pé àwọn tí ń ṣe lórí rédíò náà yóò túmọ̀ sí nǹkan tí arúgbó yóò jẹ́ mọ́ṣẹ́ arúgbó tí boys ń ṣe.
Eléré ọba, bó ló ṣe jẹ́ o?
Eléré ọba yẹn jẹ́ orúkọ tó jẹ́ pé wọn ò sọ mí àbí bóyá kí n sọra mi. Nígbà tí mo ń ṣàtìpó nípínlẹ̀ Ondo, máa mọ̀ darí ayẹyẹ. Ìkan lára àwọn ọba aláyé nípínlẹ̀ Ondo, bàbá ti wàjà báyìí, kọ́lọ́run gbàbọ̀ ẹ̀. Wọ́n láǹfààní àti wá máa ṣe ọdún bí ẹni pé kéèyàn máa ṣe Ìbàdàn Day. Wọ́n wá pè mí pé màá darí ayẹyẹ ńjọ́ náà. Mo ṣe wá débẹ̀, bí n bá sì gbarúṣẹ́ bẹ́ẹ̀, èmi ó ti lọ gbé àwọn àgbérùgbésọ̀ oríkì. Ilé ìyá ni ilé bàbá ni wọ́n ó ti gbèrò. Torí àgbérùgbésọ̀ yìí ó ṣiṣẹ́ fèmí pọ̀. Bí mo ṣe wá débẹ̀, bí ọba ṣe yọ lọ́ọ̀kan tí gbogbo àwọn ẹmẹ̀wà àti gbogbo àwọn abẹ́ṣekáwọ́ yọ, ẹn lèmi ti mókì rẹ̀ bọnu ni mò ń kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Orí ọba yẹn wú débi pé gbogbo owó tí ò fẹ́ ná ńjọ́ náà ó ná.
Ó ná.
Bí mo ṣe ń lọ ilé bàbá rẹ̀, mo ń lọ ilé ìyá rẹ̀ ní, "Ah, tá ń ṣòfófó mi fọmọ ẹ̀, wọn ò kì mí tó báyìí rí, àwọn ajírọ́bà gan èkì òun báyìí. Wọ́n wàá rí mi láàfin mi lọ́la, ọ̀dà kò burú." Mo dijọ́ kejì, mo gbéra, mo bá lọ sáàfin wọn. Bí wọ́n ṣe lọ sọ fún kábíyèsí inú yẹ̀wò ni pé ọmọ àná yẹn ti dé o. Ah, ṣọ́mọ tí ń ṣeré lánàá, ọmọ eléré ẹ lọ pè wá. Pé bóyá lójú wọn, pé bóyá ẹnìkan sọ sí mi létí àbí bóyá nǹkan kan wà tí mo fi ń sọ ni pé bó ṣe ń kì mí lánàá, ó yá tún kì mí bẹ́ẹ̀ lójú àwọn ìjòyè. Bí mo tún ṣe bẹ̀rẹ̀ nu. Mo bá bẹ̀rẹ̀ sí ní mú lọ́tùn ni mo mú lósì pé, ah, ìwọ ọmọ gbogbo ìgbà tí ń bá ń jáde, ìwọ lelérè mi o. Báwọn èèyàn bá wá pé ńgbà náà, o ò ṣeré fáwọn èèyàn lásán mọ́ o. Gbogbo àwọn lọ́ba lọ́ba ló mọ̀ ṣeré fún. Látijọ́ náà làwọn olóyè máa ń pè mí. "Ọkùnrin eléré ọba yìí mọ̀ bọ̀. Ọkùnrin eléré ọba yìí mọ̀ bọ̀. Níbo lẹkùnrin eléré ọba yẹn bọ́ sí? Ṣé ọkùnrin eléré ọba yẹn náà?" Ibẹ̀ ló kọ yẹn ti wá jẹ jáde.
Ló ti jẹ jáde.
Bẹ́ẹ̀ ni, eléré ọba.
Ọ̀dà, ẹ jẹ́ n lọ sọ́dọ̀ Arúgbó Boys, torí Arúgbó Boys, àti Eléré Ọba, tá a bá wojú wọn dáadáa, wọ́n rẹwà pọ̀, kódà wọ́n jọra wọn, kì í ṣe kékeré o. Ẹ wá mọ̀ nǹkan, báwo lẹ ṣe ń cope pẹ̀lú àwọn fans yín obìnrin?
Ah, ibi tó ń lọ ìlágbára pọ̀. Tá a bá ní parọ́ tọ́ra wa jẹ, kò sẹ́ni tí ń tọ́ da òwò, kò dẹ̀ ní sẹ́ni tí yóò rí ẹni tó mọ tí ń ṣe tàbí táyé ń fẹ́ tóun náà ò ní sọ pé, ṣùgbọ́n kíkóra ẹni níjàánu àti kíkíyèsára àti tẹ́lọ́rùn. Mo fẹ́ràn láti máa wà láàrin àwọn èèyàn, ṣùgbọ́n èmi kò kàn sọ fún èèyàn pé kó bá àwọn olólùfẹ́ rẹ̀ yẹn ya fọ́tò ń gbà mí, kó kàn bá wọn ya fọ́tò, kì í tó ẹlòmíì nìkan gbà mí. Lẹ́yìn fọ́tò, wọn ò tún fẹ́ nǹkan míì.
Bíi?
Wọ́n ò fẹ́ tí wọ́n ò tún fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Tí ẹ máwọn obìnrin tí ń bẹ nílé ọkọ, tí ẹ máwọn bí ò bá tiẹ̀ jọkọ mi, kí nǹkan tiẹ̀ ní nǹkan pẹ̀lú ẹ̀ lẹ́ẹ̀kan, kí nǹkan tọ́ wò. Àwọn ẹlòmíì ṣe débi pé wọ́n wà bẹ́ẹ̀ mi, wọ́n tún lọ bí eléré ọba. Ó ti gbọ́ láìsí pé wọn mọ̀ pé àwọn méjèèjì pé ìbejì ni á, pé bí wọ́n bá fẹ́ juwọ́lẹ̀, kejì yóò juwọ́lẹ̀. Ṣùgbọ́n ìkóra ẹni níjàánu àti pé mi mo prefer láti lé èèyàn ju kí èèyàn lé mi lọ. Mo prefer ẹni tí ewì àkàgbọ́n yẹn sọ pé ohun tí a kò bá ṣiṣẹ́ fún kì í pẹ́ lọ́wọ́. Ó pè mí kí n rí èèyàn níta pé ah, ó dẹ̀ wù mí o, ju kí n wá sọ pé mò ń tẹ́ńpẹ́lẹ́ tàbí tọ́pọ̀ lé pé àwọn obìnrin ń dùn. Obìnrin tó ń dùn ẹ yẹn, ó lè járàn sí, wọ́n lè rán wọn sí ọ. Iṣẹ́ tá a dẹ̀ ń ṣe gbẹgẹ́, ó dẹ̀ bọ̀, ó gbẹgẹ́, so wọ́n lè rán wọn sí ọ. Wọ́n sì lè ní nǹkan Yorùbá lá wípé ẹja lọ rèé bá ń tọ́ da tó ń dùn, ẹja lọ rèé bàjẹ́. Oríṣiríṣi nǹkan ló sì lè jẹ́. So fún ìdí èyí, ìkíyèsára òun ni.
Ẹ̀yin ń kọ́ o, Eléré Ọba.
Lára tó ràn mí lọ́wọ́ jù, Samuel Ìbíkúnlé Arúgbó Boys jẹ́ tó máa ń yọ fòkìfòkì. Ẹ máa ń rí láwùjọ àwọn èèyàn gan-an, ṣùgbọ́n èmi, ẹran lé ni mí.
Lókì.
Wọn ò kì í sábà jáde. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà lẹ́lòmíì ó dìídì wá mi dé ọ́fíìsì pé bí ó bá ti ẹ̀ jáde, ṣé bí yóò sá wá sọ́fíìsì? Tó bá ti dé ọ́fíìsì, màá sọ fún reception, lénìí mi ò expect àlejò kankan, mo ò retí èèyàn kankan. So ohun tó ràn mí lọ́wọ́ jù ni pé màá máa gbéra mi pamọ́ pọ̀. Bí n bá jí lọ́pọ̀lọpọ̀ ìgbà, bí n bá ṣí fóònù báyìí, àwọn nǹkan tí màá rí lórí fóònù, àwọn nǹkan tó kàárò, àwọn nǹkan tó lágbára ni pé eléré ọba ń tẹ́ rí iṣẹ́ ẹ̀ fẹ́ràn rẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ àti ẹ̀ tí wọ́n sọ pé ẹ̀kan tí ẹ̀já dọ́dọ̀ rẹ̀ pọ̀, ẹ sì rí pé nǹkan kan ò ní nù yín mọ́. Ṣùgbọ́n ibi tá à ń lọ ju ibi tá a wà yìí lọ. Ẹni tí ó bá sì jẹ́ pàtàkì láyé kò ní gbé obìnrin sí ohun pàtàkì ní ọkàn àyà rẹ̀, gẹ́gẹ́ bí àwọn ewì àkàgbọ́n kan ṣe sọ. So ẹni tí ó bá tọ́jọ́ lára tó fi mọ́ ń gbé gbogbo ológo ọmọ àtàlágbára ọmọ ṣubú jù lóbìnrin wà. So ìkìlọ̀ yẹn ti wáyé lọ́pọ̀lọpọ̀ gbà. Òun ló fi jẹ́ pé tí mo ń ràn mí lọ́wọ́ jù ni pé ẹni tó bá tiẹ̀ rí bó ló ṣe fẹ́ mọ lójú, màá máa gbéra mi pamọ́ gan. Bí ì bá ṣe pé ibi tó bá láàyè tí mo gbọ́dọ̀ wà ńbẹ̀, ẹ̀ ní rí mi ńbẹ̀.
Tọ́ Arúgbó Voice, ẹ ṣé ẹ lè dárúkọ àwọn ibi tí ẹ ti ṣiṣẹ́ rí, iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́, tẹ bá ní ẹ bẹ̀rẹ̀ sí kà á lé ní èjì ẹ̀ta láti ìgbà tẹ ti bẹ̀rẹ̀?
Ó dáa. A bẹ̀rẹ̀ pẹ̀lú Nigerian Television Authority, NTA. A máa ń lọ kéwì lórí ètò tó ń pè ní.
Ibi tó bá, ẹ má bínú, ibi tó bá jẹ́ ẹ̀yin méjèèjì, ẹ sọ.
Àwa méjèèjì.
Àwa
Ibi tó bá jẹ́ ẹ̀yin nìkan.
La kọ́kọ́ bẹ̀rẹ̀. Èmi àti ìbẹ̀lẹ̀ mi àti ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀. A máa ń lọ kéwì lórí ètò Ìràwọ̀ Làgbà pẹ̀lú Fúnmiláyọ̀ Ilésanmí. And then a tún lọ sórí Radio Nigeria ńgbà yẹn. Kò tíì sí private radio station kankan gbogbo Ìbàdàn ńgbà náà. So Radio Nigeria àti Radio YO. A máa ń lọ sọ́dọ̀ Dr. Bayonle Ismaila Ọláníyan. Then lẹ́yìn ìgbà yẹn, a pa tún gbajúmọ̀ wé díẹ̀. A wá ń lọ kéwì kiri ojú agbo àti ilé ìjọsìn. Kó tó wá di pé èmi bẹ̀rẹ̀ pẹ̀lú mo padà sí rédíò lálákòókò kíkún. Mo ń ṣaláfarahẹ́ pẹ̀lú 32 FM. Mo ń ṣaláfarahẹ́ pẹ̀lú Jams FM nìbàdàn. Ìgbà tó yá, mo di full staff pẹ̀lú Jams FM nìbàdàn 100.1. Then lẹ́yìn ìgbà yẹn, mo lo ọdún díẹ̀ ńbẹ̀. Àti ibẹ̀ ni mo ti lọ di head of programs ní Odua FM ní Ilé Ifẹ̀ 90.9. Àti ibẹ̀ náà ni mo ti ń lọ sí Sweet FM l'Abẹ́òkúta 107.1. Mo dẹ̀ wà lára àwọn tí ó bẹ̀rẹ̀ rédíò Splash FM l'Abẹ́òkúta nígbà tí wọ́n fẹ́ lọ rí bẹ̀rẹ̀ rẹ̀. So mo ṣiṣẹ́ ní Splash FM Abẹ́òkúta, Sweet FM Abẹ́òkúta.
Then lẹ́yìn ìgbà yẹn, mo padà wá sí Ìbàdàn. Mo dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Fresh FM, ibi tí mo ti Fresh FM Ìbàdàn, Fresh FM Abẹ́òkúta, Fresh FM Òṣogbo. Mo wà lára àwọn tó bẹ̀rẹ̀ Fresh FM Òṣogbo náà. Then Fresh FM Àkúrẹ́, mo wà lára àwọn tó bẹ̀rẹ̀ òun náà. Mo wà lára àwọn tó bẹ̀rẹ̀ Fresh FM Èkó.
Lagos.
Lagos 105.3. Gbogbo àwọn ibẹ̀ náà mo dẹ̀ yín iṣẹ́ sí, àti Ìbàdàn, àti Èkó, àti Òṣogbo, àtàkúrẹ́, àtàdó Èkìtì. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, èmi ni alákòóso gbogbo ètò gbogbo tó ń lọ ní iléeṣẹ́ rédíò tuntun tá a ṣe bẹ̀rẹ̀, head of programs ní Tiwantiwa 106.5 nílùú Ìbàdàn.
Ìbàdàn lè Olúyọ̀lé. Tọ́ ẹ̀yin kọ́ o.
Bí
Ilé ìkún, mo ṣiṣẹ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ rédíò kan náà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì, ní United Kingdom. Mo ṣiṣẹ́ pẹ̀lú Radio Love, mo dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú Panṣẹ́kẹ́ Radio ní United Kingdom.
Ọ̀dà ẹ mo ṣì ń bọ̀. Ọ̀yá.
Bó ṣe mẹ́nubà lẹ́ẹ̀kan, a jọ láǹfààní àti bẹ̀rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ tẹlifíṣàn Nigerian Television Authority. Àtàrà bẹ́ẹ̀, nítorí pé wọ́n rí content àti tá à ń sọ̀kalẹ̀ ńbẹ̀, ó ní wọ́n ti táwọ́ sí wa ní Radio Nigeria, ìyẹn Premier FM 93.5 ní Dùgbẹ̀. Kò tí ì ní àwọn affiliations káàkiri ńgbà náà, lórí ètò tá à ń pè ní Ó Fa Kíkì, Ó Fa Kíkì kọ́, Ó Fa Kíkì, bẹ́ẹ̀ ni, pẹ̀lú ọ̀gá wa Dókítà Báyọ̀nlé Ismaila Ọláníyàn. Látara bẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní ṣe àfarayé náà pẹ̀lú iléeṣẹ́ rédíò OYO, kó tó wá di pé agbájúmọ̀wé gẹ́gẹ́ bó ṣe wí. Èmi lọ sílé ẹ̀kọ́ gíga pé láti lọ kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ fásitì. Ó wá jẹ́ pé ká máa lọ sáwọn ilé ìjọsìn, lọ ṣiṣẹ́ ìránṣẹ́, ká lọ sáwọn ilé ìwé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tá a padà dé ilé ẹ̀kọ́ gíga fáfitì, ibẹ̀ láti lọ padà bẹ̀rẹ̀ lójú ọ̀gbagadè. Àsùgbọ́n ẹlẹ́mìí wà nípínlẹ̀ Ondo. Mo ṣiṣẹ́ pẹ̀lú rédíò Àrà, Àrà rédíò. Mo tún ṣiṣẹ́ pẹ̀lú rédíò AAUA 90.3 náà ní Àkùngbá Àkókó. Mo ṣiṣẹ́ díẹ̀ pẹ̀lú àwọn Àdàbà 88.7, 88, 88 7, mi ò rántí gbogbo 88 point gbogbo wọn ṣá, 88.9.
88.9.
Mo ṣe díẹ̀ pẹ̀lú àwọn Breeze. Mo ṣiṣẹ́ díẹ̀ náà pẹ̀lú àwọn Orange kó tó di pé mo wá sílùú Ìbàdàn láti wá mọ̀ ṣe àfarahẹ́ ní Jams FM, níbi tí Samuel Ìbíkúnlé Arúgbó Boys wà ń gbà náà, kó tó wá di pé èmi wò pé gbogbo bí mo ṣe ti nífọ̀n léèkánná nípínlẹ̀ Ondo ni o, nípínlẹ̀ Èkìtì ni o, nípínlẹ̀ Kogi, ẹ jẹ́ mọ́ bọ̀ nílé bàbá mi níbi tí rédíò gangan ti ń ṣẹlẹ̀. Ó wá jẹ́ pé bí ọdún mélòó díẹ̀ sẹ́yìn ni mo wá padà sílùú Ìbàdàn tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú iléeṣẹ́ rédíò 32 FM 94.9, níbi tí mo sì wà dòní.
Àwọn bó ni iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ yìí tó ti gbé yín dé?
Mo ti rìn díẹ̀ náà, mo ti lọ Ìbàdàn, mo ti lọ Abẹ́òkúta, mo ti lọ Òṣogbo, mo ti rìn káàkiri ilẹ̀ Nàìjíríà. Ó dà pé ilẹ̀ Haúsá nìkan ni tí ì lọ. Ọlọ́run dẹ̀ ṣe ìyanu ẹ̀ náà. Mo ti lọ bí àwọn orílẹ̀-èdè bíi mẹ́ta.
Ẹ dárúkọ.
Mo ti lọ Qatar, mo dé Lebanon, then mo dé Canada, South Africa ní, yes, basically.
Eléré ọba, àwọn orílẹ̀-èdè wo lẹ́yìn tí lọ nídìí iṣẹ́ yìí?
Mo láǹfààní Iṣẹ́ yìí ti láǹfààní àti gbé wa káàkiri gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, East ni o, South ni o, West ni o, kódà bí tí wọn ò ti gbédè wa dáadáa tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá díẹ̀ ni wọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a bá tún sọ̀rọ̀ nípa àwọn ìlú tó jẹ́ lókè òkun tá a ti láǹfààní àti dé, mo láǹfààní àti lọ sí Israel, Jordan, a láǹfààní àti ṣe díẹ̀ ní ilẹ̀ Ethiopia, bákan náà Canada, mo dẹ̀ láǹfààní àti ṣiṣẹ́ díẹ̀ lórílẹ̀-èdè South Africa.
South Africa.
Bẹ́ẹ̀ni.
Bá wá ní ká wò ó, kò sí ẹ̀dá tí kì í gbàgbé nǹkan. Kódà bí èèyàn ń ṣètò lọ́wọ́, bí èèyàn ń ṣèdánwò lọ́wọ́. Tí ẹ bá ń ṣètò Arúgbó Boys, ìgbà míì ẹ máa ń pe bí kò jọ bí ọ̀fọ̀ kan pé ríran eréwéran ríran ríran kékeré kan.
Ewé ran.
Ó yá, bó ló ṣe jẹ́? Ibo lẹ ṣe sí?
Aran ni.
Aran ni kó máa rán yín létí.
Ẹran àti aran ni àwọn nǹkan méjèèjì yẹn, èdè tí Yorùbá máa ń pè láti sọ pé ah, bí pé ah, ikú gbàgbé rẹ, àrùn gbàgbé rẹ. Ẹran pé ah, n tí wọ́n rán yẹn létí wá rán létí, ó dẹ̀ bá Bíbélì mu, torí pé Bíbélì gan sọ wípé ẹ má ṣe ṣe àníyàn lórí tí ẹ ó wí, mo bá mú yín, bó bá ti dàsìkò yẹn, n tí ó gba ẹnu yín sọ̀rọ̀, ó gba ẹnu yín sọ̀rọ̀. Kò kí ń ṣọ̀fọ̀, kò dẹ̀ kí ń ṣe pé nǹkan kan bẹ́ẹ̀ nìkan téèyàn tọ́lá. Àwọn olórin máa ń lò nínú orin pé arìnrìn wa máa rán létí gbogbo ohun tí n bá fẹ́ gbàgbé lórí ètò yìí, gbogbo àwọn nǹkan tí mo ti kà mọ́ jẹ́ ń gbàgbé ẹ̀. Sọ ọ̀rọ̀ tí Yorùbá máa ń lò láti máa Ṣàpèjúwe pé àwọn ti gbàgbé nǹkan, ṣùgbọ́n àwọn fẹ́ rántí, àwọn fẹ́ sọnù sí ni.
Ó dà, eléré ọba, mo rí i pé ẹ dégò, Arúgbó Boys náà dégò. Ṣé ẹ fi ṣe nǹkan ni?
Rárá o, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà Samuel Ìbíkúnlé Arúgbó Boys wí nǹkan kan pé ní tí Lámọ́yìn bá fẹ́ ṣe, kì í sọ fún làkàṣègbè kó tó di pé òun ó ṣe. Àwọn ìbéèrè míì wà tó jẹ́ pé tẹ́ bá bí mí, tẹ́ bá dọ́dọ̀ Arúgbó Boys láì ṣe pé bóyá àtijọ́ ríra tẹ́lẹ̀, tẹ́ bá bí gbólóhùn tẹ́ gbọ́ lẹ́nu mi, ẹ gbọ́ lẹ́nu rẹ̀. So mo kàn lè lọ sọ́jà kí n wò pé mo kàn fẹ́ràn gàgá ẹ̀ kí n mọ fi sójú, torí ọ̀pọ̀lọpọ̀ tí n bá wà ní studio ńgbà mi, àwọn kọ̀ǹpútà bíi mẹ́rin bíi márùn-ún ní ó rọ̀gà yí aká tí gbogbo àwọn náà yẹn á máa wọ̀nyàn lójú. Ó dẹ̀ jáfe nǹkan kan bojú díẹ̀. Nígbà tí ń bá wa Arúgbó Boys lórí ètò rẹ̀ náà lálẹ́, nígbà rẹ̀ pé ó náà tún ti fi nǹkan bojú, yóò jẹ́ ẹ̀yà àtọ́jú mi gan. So ọ̀pọ̀lọpọ̀ gbà ń bẹ́ẹ̀, ó máa ń wà coincidental.
Ó dà, ibi tọ́rọ̀ wá dé dúró yìí, àwọn ọmọ yín, ṣé ẹ lè gbà kí wọ́n ṣiṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tẹ̀ ń ṣe?
Iṣẹ́ yìí le. Ẹni tí ò bá sì lẹ́ran jọ̀bọ̀jọ̀bọ̀ lápá, ìwọ̀nba ló lè bá wọn dáṣà mú kíọkíọ. Iṣẹ́ yìí náà kì í ṣe ohun tí èmi lérò wípé ìṣe lọ títí láé.
Kí ló dé?
Ìdí ni wípé iṣẹ́ kan ń bẹ tó ju iṣẹ́ yìí lọ. Iṣẹ́ alákòókò kíkún ni. Yóò wù mí láti tẹnpẹlẹ mọ́ tó bá yá. So fún iṣẹ́ yìí, tá bá ṣe díẹ̀, á fi lé àwọn ọmọ àkọ́ṣẹ́ wa lọ́wọ́. Ṣùgbọ́n iṣẹ́ kan wà tó tún pa bambarì ju eléyìí lọ, tó sì ní í ṣe pẹ̀lú sísọ̀rọ̀ náà. Iṣẹ́ alákòókò kíkún ni. Yóò mọ yé àwọn èrò olùwòye tí wọ́n mọ tí mò ń sọ. So iṣẹ́ tí ó wù mí láti fi lọ́mọ lọ́wọ́ jù, irú iṣẹ́ alákòókò kíkún yẹn náà ni. Bọ́mọ bá sọ pé irú eléyìí náà wù òun o, ó lè ṣe lálàfara ẹ, ṣùgbọ́n kò gbọdọ̀ pa ẹni tí ó jẹ́ alákòókò kíkún yẹn àti ń tọ́pa bámbárì jù yẹn, kò gbọdọ̀ pa là.
Ẹ̀yin ń kọ́ òwe, eléré ọba.
Bó tiẹ̀ jẹ́ pé a dúpẹ́ pé ẹlẹ́dàá ń fi ràn wá lọ́wọ́ pé àwọn ọmọ tá a ti bí sẹ́nu iṣẹ́ yìí, wọ́n ti ń ṣe lára wọn nírú Tóbẹ̀rù Ọláyínká, Mayor of Sport, MC Bam, gbogbo àwọn ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ táwọn náà dẹ̀ ti wà nílé iṣẹ́ rédíò tó jẹ́ jàǹkànjàǹkàn tí wọ́n ti fi ń ṣe dáadáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Samuel Ìbíkúnlé Arúgbó Boys ṣe wí, èmi ò tiẹ̀ fẹ́ ṣiṣẹ́ yìí lọ fún àsìkò tó ju bí ọdún 3 sásìkò yìí lọ tí wọ́n fi yẹ̀bá.
Bí ọdún 3 sásìkò táwa yìí.
Ìdí ni pé Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbàgbé o, 2023 mọ̀láwá yìí, ó mọ̀ sí fẹ́
You leave the scene when your ovation is at the loudest. Àwọn ìwọ̀n kan wà tá a fẹ́ fi lélẹ̀.
Ẹdún òyìnbó yẹn, ẹ dákun, ẹ bá wa tú dáadáa. Ó tík, ṣùgbọ́n ẹlòmíì lè gbọ́ lásán, èmi ò gbọ́ lásán.
Pé ńgbà téèyàn bá níyì, ìgbà náà lèèyàn mọ́ kò lójú agbo.
Ẹ ò Pé ìgbà tó wá di pé ariwo ti ń pọ̀ yìí.
Ìgbà téèyàn bá níyì.
Ṣùgbọ́n tó bá pariwo yẹn lọ dáa, kì í ṣègbà tí wọ́n máa fi àtẹ́wọ́ sí yẹn pé ó ti tó, èèyàn ti tẹ́nu.
Ẹ wá máa lọ.
Ṣùgbọ́n nígbà táwọn sì ń hó tí wọ́n sì máa rí ẹ̀, it's better to leave the scene when the ovation is at its loudest.
So, gẹ́gẹ́ bí Samuel Ìbíkúnlé Arúgbó Boys ṣe sọ, iṣẹ́ kan wà tó níye lórí, tó ṣe é gbéyèlé, tó jẹ́ iṣẹ́ tí Atóbilọ́lá Tóbi sì fi ràn wá gan-an, tó jẹ́ pòun gangan ní pabambarì láríjà níta wá ṣe. A ti wà lẹ́nu rẹ̀ lásìkò, ṣùgbọ́n torí pọ́wọ́ dí báyìí, à ń yẹ̀bá fún díẹ̀díẹ̀, ṣùgbọ́n yóò wù wá láìpẹ́ láì jìnnà láti lọ padà sídìí iṣẹ́ yẹn lẹ́kùnrẹ́rẹ́, torí bẹ́ẹ̀ gangan láyọ̀ tòótọ́ wà.
Ṣé èsì ṣe pé ẹ kàn ń fẹnu sọ ọ́? Ó wá látọkàn.
Àfẹnusọkẹ̀ rárá o.
Arúgbó Boys.
Kì í ṣe
Àtọkàn ni.
Gbàgede òríbi sáré fóòrùn, igi ọ̀pẹ òríbi sáré fójò, ní tí gbogbo ojú ò rí, tí gbogbo etí ó sì gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ó sì gbọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ah, tọ́ ọ̀rọ̀ rèé o. Ó dà, ẹ wá bá ń fún àwọn èèyàn lámọ̀ràn, pàápàá àwọn ọ̀dọ́ tó ń ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀. Kí ni tó yẹ kí wọ́n mọ̀? Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ eléré ọba.
Àkọ́kọ́ òun ni pé ntáyé ń lé lọ́wọ́lọ́wọ́ ẹ̀, òun náà ni pé kó lówó, kó lókìkí. Àwọn àsìkò kan wà tí wàá béèrè pé kó lókìkí, pé nínú iṣẹ́ tó yàn láàyò, pàápàá jùlọ èmi àti Samuel Ìbíkúnlé Arúgbó Boys, pé káyọ́ mọ̀ wá ní iṣẹ́ tá a mọ̀, ṣùgbọ́n ńgbà táyé mọ̀ wá tán, fúnra wa la tún lọ ń gbéra wa pamọ́. So kìkì tó ló fẹ́ nìyẹn pé káyé ó mọ̀ ọ́ yẹn, nígbà tó kìkì yẹn bá dé tán, fúnra rẹ ni wàá máa gbéra rẹ pamọ́. Yóò wá di pé gbogbo àwọn ọkọ̀ tèmi àti Samuel Ìbíkúnlé Arúgbó Boys ń lò ní ọ, àwọ̀ fẹ́fẹ́ ò lè mọ̀ gbogbo díngì rẹ̀, ìyẹn tinted glass, pé mọ̀jẹ̀ wọ́n mọ̀ pé mi mò ń bọ̀ lọ́ọ̀kan yẹn, torí ariwo àtàkàkì yẹn pọ̀. Kò sí nǹkan tó ń lé yẹn tó jẹ́ pé ńgbà tọ́wọ́ rẹ bá tẹ̀ tán, wàá wá rò pé àṣé gbogbo tí mò ń lé yẹn ò jù báyìí lọ. Is it really worth it?
O fẹ́ pààyàn ni o, o fẹ́ ṣògùn owó, o fẹ́ ṣẹ́bùrọ̀ ọ̀la ni. Nígbà tó bá ṣe gbogbo rẹ̀ tán, tó bá tẹ̀ ọ́ lọ́wọ́ tán, wàá rí pé òfúùtù fẹ́ tẹ̀, àṣà tí ò ní kan. Nǹkan tó níye lórí jù, èèyàn lè fi lé gbogbo àgbáyé ìkọ́lé jọ. Tsunami àbí àjálù ńlá kan lè ṣẹlẹ̀ láàrin ìṣẹ́jú 5 kí gbogbo ẹ̀ sì lọ. Ṣùgbọ́n àwọn ọlá àti ọrọ̀ kan wà téèyàn máa ń kó jọ, ń la àjọṣepọ̀ tó ní pẹ̀lú Ọlọ́run. A gbọ́dọ̀ fi ṣeré. Gbogbo àwọn ọrọ̀ tí èèyàn mọ́ ní ọ̀dọ̀ Ọlọ́run ló yẹ kó kó sí jù. Torí ṣe rí ilé, alẹ́, mọ́tò wà ní àti gbogbo àwọn nǹkan yẹn, nígbà tọ́wọ́ rẹ bá tẹ̀ tán, wà rí pé so this is all there is. Àṣé ò tiẹ̀ jù báyìí lọ. Ó máa ń dàbí ọjọ́ téèyàn bá fẹ́ lọ ra fóònù ni, ara èèyàn yà gágá pé mo fẹ́ lọ ra fóònù lónìí. Lọ́jọ́ tó bá wá rà tán, tó bá ti tẹ̀ báyìí, kódà wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ fún wọn ni pé ó mọ̀ ti fi fóònù rẹ̀ lẹ̀ ń bí. Àwọn nǹkan yẹn ò níye lórí láti fi gbogbo ẹ̀mí èèyàn jíǹkí. Àjọṣepọ̀ èèyàn àtọlọ́run, èèyàn gbọ́dọ̀ fi ṣeré.
Arúgbó boys o.
Àmọ̀ràn tí màá fáwọn tó ń dàgbà bọ̀ tí iṣẹ́ ìṣèwò ṣe ni pé ẹ má lérò pé Yorùbá tẹ̀ ń gbọ́ lẹ́nu Arúgbó Boys ó ṣoògùn kan ni tàbí pé oògùn òkìkí kan ló sọ wá di n tó máa ń jẹ́ pé kẹ́lòmíì tó dé àwọn ipò àtàwọn àyè tí a wà yìí, ó máa ń lé lógún ọdún. Ṣùgbọ́n Ọlọ́run fún àwa láǹfààní ju àti bóyá ọdún 2, ọdún 3 làwa fi rìn táwọn èèyàn máa fi 20 ọdún rìn. So ẹlòmíì máa ń wò pé bóyá kéèyàn fi nǹkan kún. Mi ò ní kó mọ́ ṣáájú tàbí kó mọ́ ojúbọ ara rẹ o, ṣùgbọ́n kò sí ní tó jẹ́ ju Ọlọ́run lọ. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, talent ní kẹ́ ẹ ní, ẹ wá fi content kún. Tí content yẹn bá da tó dẹ̀ wà talented, ayé á gbọ́ ẹ. O ò nílò láti lọ rí fi nǹkan kankan kún. Mi ò sọ pé àwọn tó ń fi kún mi ò bú yín o, ṣùgbọ́n kò necessary pé kó ṣẹ̀ṣẹ̀ lọ rí tọwọ́ bọ ohun tí ò yẹ kó tọwọ́ bọ̀ kó tó lè di sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́ táyé ó sì gbà fún. Tí content ẹ bá ti da, tó wá fi talent ẹ ṣẹ̀jàn rẹ̀, ayé máa gbọ́ ẹ ṣáá ni. Ìyẹn làwọn èèyàn ò wá kiri mọ́. Tó bá dẹ̀ jẹ́ pé owó kiri ló ń wá kiri, wọ́n tètè wá sídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ torí pé èèyàn ò ní tètè rówó ńbẹ̀. Ṣùgbọ́n bó bá fara dà á, fúnra rẹ̀, àwọn èèyàn máa fowó lé ọ kiri. So àmọ̀ràn mi fáwọn tó ń bọ̀ nìyẹn pé kán má kánjú lábẹ́, torí pé wọ́n bá la tán, táwọn bá bó, ahọ́n tó ti bó ò ní lé lábẹ́ mọ́, yóò ti dégbò.
Tọ́ ó dáa, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Ààrẹ Emmanuel Ìbíkúnlé Eléré Ọba ló kọ mi.
Arúgbó Boys.
Ààrẹ Samuel Ìbíkúnlé Arúgbó Boys ló kọ mi.
Tọ́ ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ á mú mbẹ̀ ká fi kọ́gbọ́n. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ máa wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ó yá, ẹ máa share fáwọn ẹlòmíì. Ẹ já pàdé ní comment section yẹn, ẹ jẹ́ káwa náà mọ èrò yín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọ̀rẹ́ mi, ìwọ náà lè máa gba dọ́là, kì í ṣe sogúndogójì o, tí wọ́n ń pè ní Ponzi scheme tàbí pyramid scheme. Báwo ló ṣe ṣe é? Lákọ̀ọ́kọ́, Digistem affiliate marketing ni tí ẹ ti lè bá ní ta ọjà tí yóò sì máa yọwó. Kí ọ̀rọ̀ mi lè yọ dáadáa, contact Foltimi Affiliate on WhatsApp at +2348182415609, Facebook at Foltimi Affiliate Marketing, Twitter @Ọmọfọláṣadé Àníkẹ́, email at ọmọfọlá012@gmail.com, wami at https://walink u7e2eo. Ìwọ náà lè máa pa owó tó ju $1,000 lóṣù lórí ẹ̀rọ ayárabíàṣá ìgbàlódé ọwọ́ rẹ yẹn. Do you know you can make $1,000 monthly with your smartphone? Ọ̀pọ̀ èèyàn ló ti lo ọ̀nà affiliate marketing yìí láti pa dọ́là wọlé fúnra wọn. Affiliate marketing with Digistem. Affiliate marketing is a business merger where you connect buyers to sellers and receive information for it. Pẹ̀lú àǹfààní ńlá yìí, má gọ ara rẹ o. Click the link under this video ló bá gbàdánilẹ́kọ̀ọ́ jẹ dọ́là lọ́yọ̀mìyọ̀mì.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́ tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Ó yá.
Ìkànnì eléyìí Ó gbafẹ́, ó Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Bóyá máa follow. Bóyá sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
Ìkànnì eléyìí ládùn jù.
Daniel Ayọ̀mídé mo ní.
Gbayì, òun ni ẹ máa wò.